Àti lọ́run. Kò sẹ́ni bí rẹ, kò sẹ́ni bí rẹ, kò sẹ́ni bí rẹ, kò sẹ́ni bí rẹ.
Máa ṣeun, Olúwa máa ṣeun. Ọba tó ní gbogbo agbára àtàdọ́wà lọ́wọ́, ọba tó ní gbogbo agbára lọ́wọ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ láyìí. Jésù máa ṣeun fún àǹfààní ńlá rẹ lórí ayé mi o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́. Jésù, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu Ọlọ́run nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún ọ láti wá síwájú rẹ̀, láti mọ rírì oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ṣe ohun gbogbo nínú gbogbo. Jésù ó máa ṣeun o, Jésù ó máa ṣeun o. Mo gbé ọ̀gá o, Jésù, mo gbé ọ̀gá o, Jésù, mo gbé ọ̀gá o, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ rí iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí? Wọ́n wájú Ọlọ́run pẹ̀lú ìyìn tó tọpẹ́. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ rí? Mo ní ta ló dàbí sá, ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí bàbá, ta ló dàbí
Ta ló dàbí
Ọlọ́run mi? Ọlọ́run mi, ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ rí iṣẹ́? Ó gbàdúrà, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi lónìí. Ọlọ́run jọ̀ọ́ fi àánú gba ayé mi. Òun ní òun ṣàánú fún ẹ̀hún tó ń ṣàánú fún. Mẹ́kọ̀ọ́ gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run jẹ́ kí àánú rẹ kó bí ayé mi wò. Mo gbé ayé mi tọ̀ wá, mo wá síwájú rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó ní ẹ wá sọ́dọ̀ mi ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tá a di ẹ̀wò lórí. Ó ní àjàgà òun rọrùn, ó lóun ó sì fi ìsinmi wa. Ó gbàdúrà lọ́wọ́, Ọlọ́run ayé mi jó gba àánú ìwọ Ọlọ́run. Mẹ́kọ̀ọ́ béèrè fún àánú Ọlọ́run lọ́wọ́ báyìí níbi tó wà. Ní orúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí ayé mi kó gba àánú. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú bẹ̀ ọ̀nà mi wò. Lónìí mo tọ̀ wá. Ọmọ Ọlọ́run gbàdúrà, ó wá síwájú Ọlọ́run lọ́wọ́ báyìí. Ọlọ́run fi àánú rẹ fún ayé mi. Ayé mi gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi gbà á ní orúkọ Jésù. Olúwa fi àánú fún ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà pé kó rí àánú gbà. Àánú ni ó ní òun ṣàánú fún àwọn tí òun ó ṣàánú fún. Kò sẹ́ni tí Ọlọ́run, kò sẹ́ni tí ó mú Ọlọ́run fún. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún ló ṣàánú fún o. Ó sọ pé ó gbàdúrà, Ọlọ́run ṣàánú fún mi. Ayé mi gbà àánú Ọlọ́run. Ayé mi gbà á. Ìwọ ọ̀nà mi gbà á. Olúwa fi àánú rẹ fún ayé mi. Olúwa fi àánú rẹ fún ayé àwọn ọmọ mi. Ní ìdáwọ́lé mi gbogbo, ní ìrìn àjò mi, àánú ayé mi gbà àánú ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà fún àánú. Àánú Ọlọ́run tó máa ṣàánú yóò ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ ó kọ̀ rí pé ayé wọn ń tẹ̀síwájú, wọn ń ṣe orere. Wọ́n pẹ́ bẹ̀rẹ̀ sí wo ayé rẹ pé báwo tèmi ṣe jẹ́. Àánú ni. Ẹ̀ńtí Ọlọ́run tó bá ti pinnu ọkàn rẹ̀, ẹ̀rù Ọlọ́run bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o.
Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tó lè dá dúró. Ó gbàdúrà, Ọlọ́run pinnu àánú fún ayé mi lónìí. Olúwa pinnu àánú fún àwọn ọmọ mi. Tí ò bá sẹ́ni tí ó lè dá Ọlọ́run dúró tó bá ti pinnu nú ọkàn rẹ̀ lónìí. Olúwa pinnu àánú fún ayé mi kí ayé mi kó gba ìṣerere. Ó gbàdúrà, Olúwa pinnu àánú fún mi lónìí. Ní orúkọ Jésù, nínú ọkàn rẹ̀ Ọlọ́run pinnu fún láti ṣàánú fún mi. Ọlọ́run pinnu láti ṣàánú fún ayé mi kí ayé mi kó rí àánú gbà. Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. Ọlọ́run, ohun tí mi lè dá ṣe ni mo gbé tọ̀ wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ládùúgbò àwọn fẹ́ ká ṣe ọkàn wa payá. Láàárọ̀ iná Ọlọ́run kan sọ fún mi pé ká fi ogun èrò ẹ̀yìn bú. Láàárọ̀ mo wà ní ilé ìwẹ̀, mo lè gbóhùn yẹn pé ẹ fi ogun èrò ẹ̀yìn bú. Tó bá jẹ́ àwọn kó gbàdúrà, mo ẹ̀pọ̀ Ọlọ́run ó bá ọ. Àwọn tó bá ti wá sínú àdúrà yìí, ó lọ kí Ọlọ́run kó bá ayé wọn pàdé. Mo fẹ́ kí Ọlọ́run kó bá wọn pàdé. Ó béèrè fún agbára ńlá lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu lèèyàn fi sọ kógun ayé yẹn kó kúrò, bí kò ṣe nípa agbára Ọlọ́run. Ó gbàdúrà, Olúwa wọ ayé mi lágbára. Olúwa, ẹ̀ńtẹ́ ẹ̀ bá tọ́lọ́run bá ti wọ ayé ẹ̀ lágbára, kò sí pákan tó lè mú ọ, kò sí ohun tó lè fà ọ́ sẹ́yìn láyé. Ó gbàdúrà, Ọlọ́run wọ̀ mí ní agbára ńlá, agbára tí ń tẹ̀síwájú láyé, agbára tó lè sin Ọlọ́run, agbára tó tí a tàbí ṣèfẹ́ Ọlọ́run. Ó béèrè fún agbára ńlá kágbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ́wọ́. Olúwa gbé agbára rẹ wọ̀ mí, ìwà ayé mi gbàgbára ní orúkọ Jésù. Masata labradagaba. Gbàdúrà lọ́wọ́ báyìí kí Ọlọ́run kó wọ ayé rẹ lágbára. Ẹ má wọnú mi, ẹ má wọnú mi, ẹ má wọnú mi, ẹ má gbé mi wọ̀, gbé mi wọ̀ bí iná ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo ní kó béèrè fún agbára náà. Masata libagaba mayagadagababo, béèrè fún agbára ńlá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mi máa wọnú mi lọ, ẹ̀mí mi máa wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta ayé mi kò dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ bàbá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ.
Ẹ̀mí mímọ́ wọnú.
Béèrè fún agbára o, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọ agbára ńlá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta mi kò dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọ́, béèrè fún agbára, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, agbára ńlá mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ kọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọ́, mo ní wọlé wá bàbá, ẹ̀mí mímọ́ wọnú mi, ó yá, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò ayé mi ká dìtẹ̀ mọ́lẹ̀. Ó yá, ẹ̀mí mímọ́, mo ní kó béèrè fún ẹ̀mí mímọ́ wọnú mi, ó yá Jésù, ẹ̀mí mímọ́ wọ agbára ńlá, ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ó yá, ẹ̀mí mímọ́ wọ, mo ní wọlé wá, ẹ̀mí mímọ́, Olúwa gbé mi wọ̀ láyé, ẹ̀mí mímọ́ wọnú mi, ó yá Jésù, ẹ̀mí mímọ́, mo ní béèrè fún agbára, ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mi, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́, ẹ̀mí lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, mo ní kó wọlé wá, ó yá lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, béèrè fún agbára náà, ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ wọnú mi lọ, ẹ̀mí mímọ́ wọ, mo ní kó wọlé wá, ẹ̀mí mímọ́ wọ, mo ní kó wọlé wá, ẹ̀mí Ọlọ́run wọlé wá o, mímọ́ Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ wọ ayé rẹ kó gbàgbára wọnú, bóyá wọlé, mi máa wọnú, bóyá wọlé lórúkọ Jésù. Mi máa wọ, mo ní wọlé wá, bèè fún agbára náà, mo ní kó bèè fún agbára, mo ní kó bèè fún agbára, mo ní kó bèè fún agbára mi lọ, ẹ̀mí máa wọnú mi lọ. Kò sí nǹkan tó nígbàgbọ́ lè ṣe tí ò bá sí agbára. Kò sí ẹni tí onígbàgbọ́, kò sí ẹni tó pè rẹ̀ lọ́mọ Ọlọ́run, kò sóhun tó lè dà láyé bí kò ń ṣe nípa agbára Ọlọ́run. Pétérù gbọ́dọ̀ orúkọ òun lè dá ṣe, ṣùgbọ́n Ọlọ́run sọ pé lọ dúró sí Jerusalem tó bá gba agbára yìí. Agbára kan ló mú ayé ènìyàn tẹ̀síwájú, agbára ni. Agbára kan ló sì bà ayé ènìyàn jẹ́, ló sì yí ayé ènìyàn mẹ́rẹ̀. Ó gbàdúrà, Ọlọ́run wọ̀ mí agbára lónìí, agbára Ọlọ́run wọnú ayé mi, wọnú ọkàn mi wá, wọnú ilé mi wá. Ẹ̀mọ́ gbé mi wọ̀, gbé iṣẹ́ mi wọ̀, gbé ìrìn àjò mi wọ̀, gbé ayé mi wọ̀. Ẹ̀mí mọ́ gbogbo níṣẹ́ ni bí fún agbára náà. Gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Agbára ẹ̀mọ́ wọnú mi. Mo fẹ́ kó gbàdúrà lọ́wọ́ pé fún agbára yìí, kí agbára Ọlọ́run kó wọlé wá. Àti ṣèfẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run ni. Ọlọ́run wọnú ọkàn mi wá, Ọlọ́run gbé mi wọ̀ lónìí, gbé ayé mi wọ̀, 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 gbé ayé mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, alágbára ayé mi kó bẹ̀rẹ̀ sí ṣubú lulẹ̀. Alágbára ayé mi, alágbára ayé mi ti yọ ayé mi lẹ́nu, ènìyàn kà tó dúró ti ayé mi gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tó ní pé mi ìrọ́nà àbáyọ. Mo gbàdúrà, alágbára ayé mi ní orúkọ Jésù, ó yá ṣubú lẹ̀ lọ́wọ́ báyìí. Sọ fún alágbára ayé rẹ ti yọ ayé rẹ lẹ́nu, alágbára tí ń dọ̀nà rẹ rú ní orúkọ Jésù, alágbára tí ò fẹ́ kó ní ìṣe láyé, alágbára tí ò fẹ́ kó lọ́lùyọ ní orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ṣubú lulẹ̀, ó yẹ sọ agbára nù lórí ayé mi, sọ agbára nù. Àwọn gbàdúrà kí alágbára náà kó sọ agbára nù. Àtà ọ̀tá ni ó wọnú ilé alágbára lọ, èyí tí yóò kọ́kọ́ dé láti kó ìkógun rẹ̀ lọ. Ní orúkọ Jésù, ìwọ alágbára ayé mi wọnú òde lọ ní orúkọ Jésù. Ẹni tí ń yọ ọ̀nà mi lẹ́nu, ẹ tí ò fẹ́ kí n lọ síbi ìṣe láyé, ẹni tí ò fẹ́ kí n gòkè ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Mo ní Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Bàbá, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù bàbá o, Jésù bá ní mi pàdé, àní mi láyé bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Lórúkọ Jésù. Mo ní Jésù bá ní mi pàdé, àní mi láyé bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ooo, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu lórúkọ Jésù, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù bàbá o, mo ní Jésù bá ní mi pàdé, àní mi láyé bàbá o, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Ó Jésù bá ní mi pàdé, gbàdúrà, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́ gbogbo tó bá orin ìrìn àjò láyé ó, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, gbogbo tó dá mi dúró, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní bàbá o, ṣàánú mi, Ó Jésù bá àìní mi pàdé. Mo ní kó gbàdúrà. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Bàbá oní Jésù bá àìní mi pàdé. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Bàbá mímọ́, ọmọ Ọlọ́run ṣẹ́gun. Ọwọ́ rẹ̀ ló ń yọ mí lẹ́nu. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu. Ọwọ́ rẹ̀ dà lórúkọ. Gbogbo ohun tó ń yọ mí lẹ́nu. Àdúrà ló gbà. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọlọ́run ṣẹ́gun
Àìní mo ní kù. Ṣẹ́gun. Ọmọ Ọlọ́run.
Ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run ṣẹ́gun. Gbogbo ogun èrò ẹ̀yìn. Lórúkọ Jésù ṣẹ́gun. Ṣẹ́gun. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi.
Ọlọ́run ṣẹ́gun rẹ̀.
Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó gbàdúrà. Ọlọ́run, mo gbé ayé mi tọ̀ wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ fún mi, ó ní kí n wá ẹ̀yin tí ń ṣiṣẹ́. Gbogbo ẹrù ayé mi lónìí, Olúwa sọ̀kalẹ̀. Àìní àmúbọ̀, àrùn náà àbáyọ. Kéèyàn kó dúró sójú kan fún ọjọ́ pípẹ́ kó má ní ìtẹ̀síwájú. Kéèyàn kó wo ayé rẹ̀ kó ní pé lọ́dún ọdún kìíní, ọdún kẹta, ọdún karùn-ún, ibi téèyàn sì wà ló sì wà. Ọlọ́run jọ̀ọ́, mo gbé ayé mi tọ̀ wá. Ayé mi ń fi àtúnṣe. Masada kalabrakataya. Mazata ta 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 ta. Masata talibragara. Gbàdúrà lọ́lọ́kọ́lọ́ kó ṣẹ́gun ayé rẹ̀. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́gun fún mi lónìí. Olúwa ṣẹ́gun fún mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa ṣẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mazata gabagaba. Wọ́n ní kó gbàdúrà, àdúrà nígbà agbára ò gbà. Wọ́n ní kó gbàdúrà kó képe Ọlọ́run lọ́wọ́ báyìí. Dáfídì képe Ọlọ́run ní orúkọ Jésù. Maseta labragada. Gbàdúrà, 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 gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó dìde lọ́wọ́ báyìí. Ọlọ́run kó ṣẹ́gun àmúbọ̀. Mo ogun tó dó ti ayé mi. Ọlọ́run ṣẹ́gun ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun tó le jù fún ènìyàn ní ogun tí yóò fojú rí. Because èyàn ò fojú rí, o mọ ibi tó dojú ogun kọ. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń jagun inú ayé wọn. Ẹgbẹ́ ogun tí ò fojú rí, níbo ló ti wá, níbi eléyìí ti wá, kí eléyìí ò mọ̀ yé mi. Ọ̀tá bẹ̀rẹ̀ sí jayé rẹ̀ lógun, á bẹ̀rẹ̀ sí jayé rẹ̀ lógun. Bíbélì gángan ò fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn ò ní lógun. Ó ní ẹ túyúká, ó ní ẹ̀yin ó rí, ó ní ẹ̀yin ó rí ìpọ́njú o. Èèyàn wá mọ bí tí ìpọ́njú yẹn ti lè wà. Mi mọ bí tí Sátánì fi tì rẹ sí lónìí. Ṣùgbọ́n ohun tí mo tọ́ láwọn ṣèrè pé òun ó gbà wá, ó gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ ogun tí ń jayé mi tí mi fojú rí. Gbogbo èèyàn tí ń tafà sínú ayé mi tí mi mọ̀. Ibi tí ọ̀tá ti ń yọ sí ayé mi tí mi mọ̀. Bàbá gbà mí lónìí. Ìdí tí mo fi wá rèé bàbá, pé kò ṣẹ́gun ayé mi lọ àṣẹwọlẹ̀. Kò gbógun ayé mi mi mà yá gàdàgàdàgàdà. Mà yá gàdàgàdàgàdàgàdà. Mà yá gàdàgàdàgàdà. Gbàdúrà, gbàdúrà kí Ọlọ́run kò ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmì mọ̀ bóyá ibi ni bàbá àwọn tó wà lórí láì. Ó gbàdúrà, Jésù jọ̀ọ́ ṣàánú fún mi. Ohun tí ayé fi kan ayé mi, èyí tí ń da ayé mi rú. Gbogbo tí ayé fi kàn ọ́, gbogbo tí ayé fi kàn ọ́, ẹ fi kàn án, ẹ fi kàn án. Ohun tí ayé fi kàn mí tí ń dọ̀nà mi rú yóò bàjẹ́ lónìí. Ohun tí ayé fi sí mi lára tá fi kàn mí ní orúkọ Jésù. Ohun tá fi kàn ìrìn àjò mi, èyí tí ń yọ ìrìn àjò mi lẹ́nu ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Gbàdúrà ohun tá a fi kàn ìrìn àjò rẹ láyé, ohun tá a fi sí ọ lára, ohun tá a fi kàn àgọ́ ara rẹ, ohun tá a fi bá ọ sọ̀rọ̀ ètò lòdì lónìí. Bàkáìdà bàkú.
Ndalabasaida masata talabawo. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde
Tógúntógún,
dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bàbá dìde, dìde tógúntógún, dìde kíákíá, tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́. Mo ní dìde bàbá, dìde tógúntógún, dìde, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá Bàbá dìde, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ Bàbá dìde, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ Bàbá dìde, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́.
ṣèrànwọ́ fọ́kàn mi. fọ́kàn mi. fọ́kàn mi. fọ́kàn mi.
Ó yá dìde, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi kó wá ṣèrànlọ́wọ́. Ó dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá dìde Bàbá má jẹ́ oṣù ẹ̀.
Ọlọ́run mi. Kó wá ṣèrànwọ́.
Dìde Ọlọ́run mi kó wá. Ọwọ́ rẹ dà lórúkọ Jésù. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bàbá dìde Ọlọ́run mi kó wá. Ó tó gẹ́ bàbá, dìde Ọlọ́run mi. Ó tó gẹ́ Ọlọ́run. Ó yá dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run, ọwọ́ rẹ dà fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Mi gbọ́, dìde Ọlọ́run mi kó wá. Ó yá dìde bàbá, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run lè ṣe é, mo ní kò wí. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá dìde Ọlọ́run tó àdúrà ló gbà. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́. Ó yá dìde, ó tó gẹ́. Ọlọ́run dìde fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi. Àdúrà ló ń gbà, má jọ sùn ọ. Dìde Ọlọ́run, Olúwa dìde. Ó yá dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó yá dìde Ọlọ́run mi. Sọ pé kó dìde lónìí. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá àdúrà ló ń gbà, mọ́ ní owó. Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi. Ó lórúkọ Jésù. Ó dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́. Ó yá dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Gbọ́, dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ó dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde Ọlọ́run mi kó wá ṣèrànwọ́ fọ́kàn mi.
Dìde Ọlọ́run mi kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Tọ́ba níbẹ̀, kíní kan ò ṣeé ṣe, kíní kan ò lè rí gbà, kíní kan ò lè bọ́ sí, Ọlọ́run ò tí ì dìde ni. Mò ń gbàdúrà mi mà tí ì rẹ́sì àdúrà mi, Ọlọ́run ò tí ì dìde ni. Talẹ́ náà níwájú Ọlọ́run, talẹ́ náà níwájú bàbá yìí, ọba tó ní gbogbo ipá àti agbára. Ìjọ tí Ọlọ́run bá dìde sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ayé lọ́tà rẹ tẹ̀ lójú tí ọ̀tá rẹ lógún èrè yóò jáde lára rẹ. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run mo gbé àní kò dìde sẹ́. Ó ní kí Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká, gbogbo àwọn tó kórìíra ayé mi kò sálọ. Ó gbàdúrà, àníṣe bàbá Ọlọ́run dìde. Kò ṣeé ṣe má kò ṣe nípa ti Ọlọ́run. Ohun gbogbo níṣe ní Bíbélì wípé fún Ọlọ́run yìí. Ó gbàdúrà, Ọlọ́run dìde sẹ́ nítorí ọ̀rọ̀ mi. Olúwa dìde nítorí àwọn ọmọ mi. Gbàdúrà mi mọ́ bí tó fẹ́ kí Ọlọ́run kó dìde fún ọ. Tí Ọlọ́run bá dìde, ìtìjú bá ọ̀tá rẹ. Ọlọ́run dìde nítorí tèmi lónìí. Mo ní kó dìde, mo ní kó dìde. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Mazaka prakapaka bragadagaba reka barakata yagabo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó gbàdúrà, fẹ́ kó fi ogun ìdílé bú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó burú jù lógun ìdílé, ogun aláàtá, ogun ẹnu iṣẹ́ kékeré nìyẹn. Ẹ ń gbọ́ ogun yẹn bá le jù gbàmí tó bá fi ṣẹlẹ̀ òpó oko tọ̀hún bá tí bá yé Olúwa ẹ̀ jẹ́ ẹ ó tọ́nà ogun yẹn kó ṣẹ́ ẹ gbàṣẹ́ yín o, mi ṣe mọ́ o. Tàbí yẹn ń gbàdúgbò kan, ogun aládùúgbò, ogun alẹ́ ìgbà yẹn bá gbà bá pọ̀ jẹ́ kí n kó ládùúgbò yìí ó tán. Ṣùgbọ́n ogun ìdílé, ogun téèyàn jáde, àwọn wọ́n máa ń dúró tìyàn ni. Bẹ́ẹ̀ pé ara ẹlẹ́nìyàn ni ọ̀tá yàn. Ẹni tó ta Jésù, àwọn tiẹ̀ ni, kò ń ṣogun ìta. Ó gbàdúrà, gbogbo ìdílé tó ń bá ayé mi jà ní orúkọ Jésù, gbogbo ìdílé alágbá nínú ilé mi, alágbá nínú ìdílé mi tí ń yọ ayé mi lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ alágbá ti sọ̀rọ̀ síwájú, ọ̀rọ̀ wọn sì ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀. Lónìí alágbá ayé mi lónìí, Olúwa ṣẹ́gun rẹ̀ fún mi. Ogun tí ń jà, ogun ilé tí ń jà mí, èyí tó tà mí fún títà. Ọ̀pọ̀ ogun ilé ló ṣílẹ̀kùn, ogun inú ilé ló máa ń ṣílẹ̀kùn fún títà. Ẹ máa mọ́lé, ẹ máa mọ́lé, ẹ máa mọ́lé. Gbogbo ogun ilé tó tà mí títà, ètè títí wá sí ìrìnàjò mi tí ò yé mi má, tí ọ̀nà ò yé mi má, ogun ilé tó dúró tì mí gbàngbàngbà ní orúkọ Jésù, ogun ẹ̀jẹ̀ ètí ń jà ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, àṣẹwọlẹ̀ mazagalabagadaga. Ọmọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́gun rẹ lónìí. Gbogbo lẹ lórúkọ Jésù, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Gbàdúrà kí Ọlọ́run kó ṣẹ́. Mo ní kí Ọlọ́run kó ṣẹ́gun rẹ lónìí ní orúkọ Jésù. Masaida kaliba kapaya mayagaba godagaba labragadagaba. Mo ní kó gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ kan gbàdúrà sí Ọlọ́run, pa orúkọ mi dà sórúkọ mi dìde, ogun ìdílé mi kò ṣẹ́. Olúwa pa orúkọ mi dà, orúkọ kan tó ń jẹ́. Mo ní kí Ọlọ́run kó pa orúkọ mi dà sórúkọ mi dìde. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run pa orúkọ mi dà sórúkọ mi dìde. Gbogbo ẹ orúkọ ẹ̀gàn nínú ayé mi, orúkọ ìtìjú, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Masaida kula kaida bakaida masọtọtọ lẹkaba malabragadagaba masọtọtọ lẹkaba. Olúwa pa orúkọ mi dà sórúkọ mi dìde. Dùàdùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, mọ́mọ́ ṣẹ́ kan kú o. Gbogbo ogun ni ó bá Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
mi ṣẹ́.
Ogun ni ó
Tí Ọlọ́run bá ti ṣẹ́gun, ọ̀nà là fún ọ. Mo ní tí Ọlọ́run bá ti ṣẹ́gun, Ọ̀nà là.
Ṣé má máa ṣe
Tí Ọlọ́run bá ti mógun ìdílé kúrò, ọ̀nà là.
Ni ó bá mi ṣe.
Ó ní màmá sẹ́kàn kù o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá sẹ́kàn kù o. Jésù.
Bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe. Gbogbo ogun àìní, ìtìjú, ẹ̀gàn.
Ogun ni
Lórúkọ Jésù, wọ́n ní àṣẹ kan kù o. Bàbá, gbogbo ogun ni ó bá mi ṣe.
ó bá mi ṣẹ́. Ogun ni
Gbogbo ogun tó dúró tì, gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó
Màmá ṣẹ́kan kù o.
Gbogbo ogun ni ó bá mi ṣẹ́.
Màmá ṣẹ́kan kù o. Gbogbo ọ̀rọ̀ òdì, màmá ṣẹ́kan kù o. Jésù, gbogbo ogun ni ó bá mi ṣe.
Ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó
Jésù, mo màmá ṣẹ́kan kù o. Yóò màmá ṣẹ́kan kù o. Gbogbo ogun ẹ̀rọ mọ̀ wẹ́, gbogbo ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Gbogbo ogun ni ó bá mi ṣe. Jésù ṣe lónìí, gbogbo ogun ni ó bá mi ṣe.
Ogun ni ó bá mi ṣẹ́.
Mama ṣẹ́kan kù, gbogbo ogun ni ó bá. Mama ṣẹ́kan kù, gbogbo ó yá Olúwa ṣẹ́. Mama ṣẹ́kan kù, gbogbo ogun àrọ́nà àbáyọ. Mama ṣẹ́kan kù. Ogun ni ó bá mi ṣe. Jésù ṣe lónìí, ó yá ṣe. Ogun ni ó bá. Mama ṣẹ́kan kù, àdúrà ló ń gbà. Ó yá, mama ṣẹ́kan kù lórí ọmọ ṣẹ́. Ó yá, mama ṣẹ́kan kù. Jésù ṣe lónìí, gbogbo ogun ni ó bá mi ṣe. Jésù ṣe, gbogbo ogun ni ó bá mi ṣe. Bàbá, gbogbo ogun ni ó bá mi ṣe. Yóò mama ṣẹ́kan kù, gbogbo ogun ó yá Olúwa, mama ṣẹ́kan kù. Jésù ṣe, mama ṣẹ́kan kù. Ẹwọ́ rẹ̀ dà, mama ṣẹ́kan kù. Jésù ṣe lónìí, mama ṣẹ́kan kù. Gbogbo ogun ni ó, gbogbo ogun ni ó bá mi ṣe. Gbogbo ogun ni ó bá mi ṣe. Ìdí tí mo fi wá rè, gbogbo ni ó bá mi ṣe. Olúwa ṣe, gbogbo ni ó bá mi ṣe. Jésù, gbogbo ogun ni ó bá mi ṣe. Olúwa gbé mi ṣàmì ṣe. Gbogbo ogun ni ó bá mi ṣe. Olúwa ṣe lónìí, ṣe láṣẹ wọlé, ṣe láṣẹ wọlé, ṣe láṣẹ wọlé, ṣe láṣẹ wọlé, ó ṣe láṣẹ wọlé lórúkọ Jésù. Ó yá ṣe ni ó bá, gbogbo ogun ni ó bá mi ṣe. Gbogbo ogun ni ó bá mi ṣe. Ó yá, gbogbo ogun ni ó bá mi ṣe. Mi gbọ́, gbogbo ogun ni ó bá mi ṣe. Olúwa ṣẹ́gun mi. Ó yá, máa rà káìlìbà káìlìbà ṣáìdà ni ó bá. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Gbogbo ogun tó dojú ti ayé mi, ó yá ṣe dànù. Ó yá ṣe, Ọlọ́run ṣe. Mo ní gbàdúrà, Ọlọ́run ṣe. Ó yá, màkàìlìbà káìlìbà káìlìbà rígà bá ṣàìlìbà kúlọ̀bà. Ó yá, màtọ́ bùràgàdọ́gàbọ̀ lórúkọ Jésù ṣẹ́ dànù. Ó yá ṣẹ́ dànù. Ó yá ṣẹ́ dànù. Ó lórúkọ Jésù ni ó bá mi. Lórúkọ Jésù, ṣẹ́gun àìní, ṣẹ́gun ìtìjú, ṣẹ́gun ẹ̀gàn ní orúkọ Jésù, ṣẹ́gun àìṣetì. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run ṣẹ́gun mi lónìí. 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 Ee, màkàìlìbà káìlìbà ní orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Bá a ṣe ń kọrin ẹ̀, mo rí ọwọ́ kan nígbà tí ẹni bá ti kó ìkójọ lọ, tó bá ti kó ohun rere jọ, abẹ́gbẹ́ ayé ẹni ẹ̀ ń tẹ̀síwájú. Tí ọwọ́ yẹn bá ti jáde, bá ti fi ọwọ́ kan ọwọ́ yẹn, ọwọ́ ẹni yẹn, gbogbo kìnìún yẹn á dẹ̀ dàrú. Bẹ́ẹ̀ ni, gbogbo kìnìún yẹn á dàrú.
Bó bá ti kó nǹkan jọ, tí ọwọ́ yẹn bá ti wá fọwọ́ kan ọwọ́ yẹn, bó yà dàrú. Ó gbàdúrà. Ogun ò fẹ́ ayé èèyàn lẹ̀ nítorí pé ó dàgbà. Ẹni àgbàlagbà ní mí, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, tó o bá sì mí, o bá pé 100 years tí ẹ̀ tó o sì mí, tí ẹ̀mí ń bẹnu ẹnu yẹn, ogun yẹn àfi kó pa ayé rẹ nìyẹn. Tí èèyàn bá sì kéré jù pé ọmọ kékeré ní ọmọ jòjòló, ọmọ kékeré ni kò mọ nǹkan kan. Ogun òfìlẹ̀ nítorí pé ó jẹ́ kékeré. Pé Ọlọ́run àjò, pé mo lọ lú èbó, pé mo ti fi orílẹ̀-èdè mi lẹ̀, mo ti fi ẹbí mi lẹ̀, ibi tí mo wà kò sí ẹni tó rí mi. Ìyẹn ò lógun padà nú ayé ènìyàn o. Arákùnrin kan pè mí, ó lóun mọ̀ pé ogun ń jà mí, ó lóun mọ̀ pé ogun ń jà ayé òun. Mo ní kí ló dé? Ó ní kò sẹ́ni tóun bá sọ̀rọ̀, tóbìnrin yẹn bá ti wá báyìí, wọ́n ti wá bá wọn sọ̀rọ̀, wọ́n bá ti di ìgbà kan, wọ́n á kàn sá lọ. Ó ní kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, òun fi mọ̀ pé ogun lélẹ́yìí. Mo ní ó gbàdúrà ni, ó gbàdúrà sẹ́. Ẹni bá ti ọ̀pọ̀lọpọ̀ ló ń ro eré, ẹ̀ ń tẹ́ pé eré kò wù ọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ yẹn jẹ́ ó máa wù ọ́ ni, ṣùgbọ́n ò ní rí. Kò yẹ kó máa wù ọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó rí gbà gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run ni. Kò yẹ kó wù mí nìkan, kò yẹ kó eré wù mí nìkan, ìrìrè gbà ni. Ó gbà mú tí ogun yẹn bá ṣẹ́, ọ̀nà yóò là. Ohun tó ń dí ọ̀nà nílà lọ́wọ́ ní ogun, ó gbàdúrà sẹ́, àní lórí mi, lórí ọmọ mi sẹ́, àní lórí ìrìn àjò mi, lórí ayé mi o, ẹlẹ́dàá mi màsáìdà kúlà kádàyà, àní kò ṣẹ́gun lu ayé mi. Ogun èrò ẹ̀yìn, ogun èrò ẹ̀yìn, àwọn tó bá mi tó fi mí sílẹ̀, ogun èrò ẹ̀yìn, ohun tí mo fẹ́ gbèsè tí mi lè gbèsè, yàgàdà kúta làbà, Ọlọ́run ṣẹ́ ogun mi lónìí, Ọlọ́run ṣẹ́ ogun mi. Màsáìdì kúlà kúlà kàtàyà. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kò ṣẹ́ ogun fún ọ. Tí ogun rẹ bá ṣẹ́, ìyanu ṣẹlẹ̀. Tí ogun rẹ bá ṣẹ́, ọ̀nà là. Tí ogun rẹ bá ṣẹ́, àṣírí ẹ ó bò. Tí ogun rẹ bá ṣẹ́, ó kọjá lọ sínú rẹ. Ọlọ́run ṣẹ́ ogun mi fún mi. Gbogbo ohun tó bá mi dìde, gbogbo tó bá mi dàgbà, ní orúkọ Jésù, gbogbo ohun tó ń ṣọ́ ayé mi, gbogbo ohun tó ń dọ̀nà mi wò, gbogbo ohun tó ń bà mí láyọ̀ jẹ́, Ọlọ́run ṣẹ́ ogun fún mi. Ọlọ́run gbàdúrà, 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 gbàdúrà kí Ọlọ́run kò ṣẹ́ ogun fún ọ, kí Ọlọ́run kò ṣẹ́ ogun fún ayé rẹ, kí ìyanu kò ṣẹlẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó mọ̀ pé ogun jogun lọ, ṣùgbọ́n iṣẹ́ kan lógun, iṣẹ́ mẹ́ta lógun ṣe nu ayé yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ogun jogun lọ. Ọ̀pọ̀lọpọ̀ torí pé a wà lóyìnbó, a máa fara wá àwọn òyìnbó. Ogun jogun lọ, ogun jogun lọ. Máa ń sọ mo ní ẹni tó wá lórílẹ̀‐èdè, mo ti rí ẹni tó wá tẹ́ pé ó fẹ́ lọ, tó fẹ́ lọ fi mọ́tò hàn lé pé ẹ má máa gbé mọ́tò yìí lọ, ẹ má gbé mọ́tò yìí lọ sí ibi tí ẹ fẹ́ lọ yìí o. Ẹ tẹ́ pé àpadà tó lọ gbé mọ́tò yẹn, inú òkú rẹ̀ inú mọ́tò yẹn ló ti gbé jáde. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ sí, tó bá gbé mọ́tò kìíní, tó gbé mọ́tò kìíní, ọ̀pọ̀lọpọ̀ lè bínú rẹ̀. Ẹ bá ti ní good credit, yóò lọ gbé tiẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ pé nìkan nílé lórílẹ̀‐èdè yóò kọ̀ pé ó kò máa rí ẹ ń bá ṣe credit tèmi, ẹ yóò ń gbé kan náà. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ níbi tó ti jáde. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bínú pé wàá lo òyìnbó. Bẹ́ẹ̀ ni gbàtọ́ wọn ẹni tó kọ́ lẹ́gbẹ̀ẹ́, tó kọ́ lẹ́gbẹ̀ẹ́ lé wọn, lẹ́gbẹ̀ẹ́ lé talẹ́ńtọ́ ẹni yìí, ìlú òyìnbó ló wà. Àpẹ ìlú òyìnbó náà lọ arábìnrin arákùnrin yìí wà náà, láìpẹ́ òun náà lè ṣerú nǹkan báyìí. Á bẹ̀ sí di lọ́wọ́, á bẹ̀ sí dànù rẹ̀ rú pé kó má lè ṣe. Ó gbàdúrà, Ọlọ́run ṣe, àní tógun bá ti ṣẹ́sẹ́, ọ̀nà ó là. Tí ogun bá ti ṣẹ́, ìyanu ó ṣẹlẹ̀. Tí ogun bá ti ṣẹ́, àṣírí rẹ̀ yóò bò. Ó gbàdúrà ní Ọlọ́run ṣẹ́ ogun mi.
Ogun tó ń yọ ayé mi lẹ́nu, gbogbo tó ń dọ̀nà mi rú, gbogbo tó wà tó ò tí ì débẹ̀ láyé, gbogbo eré wù ọ́ ni, ọ̀pọ̀ eré wù ọ́ ni. Ogun tó fẹ́ kí ire kó ṣẹ mọ́ mi lára, eré wù ni, ó kọ̀ wù ọ́ ni, ó wù ọ́ pé ó lọ́kọ láyé ni, ó wù ọ́ pé ó bímọ ni. Gbogbo agbá tí ó ní o tó sọ pé kò ní ṣẹ mọ́ mi lára, Ọlọ́run jọ àní mùsùlùmí masaida kọ́tàyà. Gbogbo àtọ́wọ́ tó ní òun ní jèrè, àtọ́ ní omi ní jèrè àwọn ọmọ mi, tó ní pé mi ní jẹun ayọ̀ mi, pé mi ní fojú rí sẹ́, ní orúkọ Jésù. Gbogbo àgbà tó ní mi ní wọnú ilẹ̀ ìlérí mi lọ, àní sẹ́ lónìí, Olúwa ṣẹ́ ogun mi. Ọmọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Rakapapapataya mayagatagaba malabragadaba. Ọlọ́run jọ ṣẹ́gun mi lónìí. Olúwa ṣẹ́gun àṣetì, Olúwa ṣẹ́gun ìdíwọ́, ogun èrò ẹ̀yẹ, fógun èrò ẹ̀yìn bú, fógun èrò ẹ̀yìn bú. Mo ní kó fi ogun èrò ẹ̀yìn bú ní orúkọ Jésù. Mo ní kó fi ogun èrò ẹ̀yìn bú. Wàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó fogun èrò ẹ̀yìn bú o. Kí ló ogun èrò ẹ̀yìn? Ogun èrò ẹ̀yìn ni pé àwọn tó dé lẹ́yìn yẹn, àwọn ló bí wá béèrè ìmọ̀ràn. Ó wà láti béèrè ìmọ̀ràn rẹ, báwo ni ṣe ṣe, báwo la ṣe máa ṣe lórílẹ̀‐èdè yìí. Ìwọ gan ni ó gbé ìmọ̀ràn tó dáa fún wọn. Kó tó ọdún 2, kó tó mọ̀ ọdún 3, àwọn gan ló tún sọ pé bóyá báwo ló ṣe rí. Àwọn lọ́gbà tó wọ́n bẹ̀ sí wò wọ́n, gbogbo nǹkan tí ń dáa fún wọn, gbogbo nǹkan tí ń ṣe, àwa sọ ẹ́ di aláìmọ̀ ṣe. Gbogbo ogun èrò ẹ̀yìn tó sọ mí di aláìmọ̀ ṣe, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn náà? Ní báwọn tiẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó o sì mọ̀ ṣe, o mọ̀ ṣe o. Kò yẹ kó o mú o yẹ kó o mọ bí tó yẹ kó o gbà, o mọ bẹ́ẹ̀. Gbogbo agbára ti ń di ni. Ó gbàdúrà, Ọlọ́run ṣe ogun èrò ẹ̀yìn inú ayé mi. Mo sọ fún ọmọ pé Ọlọ́run ká fi bu lónìí ogun èrò ẹ̀yìn tí ò fẹ́ kí n tẹ̀síwájú. Gbogbo àwọn tó dé lẹ́yìn, àwọn tó wá ń tọ́ báwo ní ṣe ṣe báyìí. Àwọn tó dé, àwọn tó yẹ pé ẹgbẹ́ kàkà kó o máa sọ pé ẹ lọ ibi báyìí ni kò ti lọ ríṣẹ́, ibi báyìí ni kò ti lọ ṣe. Ẹ̀yìn àti àwọn bá wọn pé báwo ní ṣe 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 ẹ máa kí ló ń ṣe ọ. Ọlọ́run jọ̀ọ́, mo ní ṣe ogun èrò ẹ̀yìn inú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa ṣe ogun èrò ẹ̀yìn inú ọ̀nà mi. Gbàdúrà fáwọn ọmọ rẹ náà. Olúwa ṣe lórí àwọn ọmọ mi. Olúwa ṣe gbogbogbogbogbogbogbò masaida kataliba kapaya leprakato bragadogabo. Olúwa ṣe gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó gbàdúrà, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró, hallelujah. Kó tó kọrin yẹn, mo fẹ́ kó mọ̀ pé gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, ó láti ja ogun, ó láti gba ìṣẹ́gun fún ayé rẹ̀ àti fún àwọn ọmọ rẹ̀. Sátánì ó máa ń fẹ́ kó ogun kó tẹ̀síwájú, ó fẹ́ kó ogun kó pọ̀, kó máa tẹ̀síwájú nínú ìran ni. Kò ń ṣe pé wọ́n nìkan kó gbàdúrà fún ara rẹ̀ nìkan, gbàdúrà fún ọmọ rẹ̀ náà. Gẹ́gẹ́ bí Abrahamu ṣe jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ogun ja ìran rẹ̀, ogun ja Abrahamu, ó ja Isaac, ó sì ja Jacob. Ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n o. Tí Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀, á ní pé èmi ni Ọlọ́run Abrahamu àti Isaac àti Jacob. A sì rí arípasẹ̀ ogun nínú ayé wọn, ogun kan náà ti jà wọ́n. Abrahamu gbàdúrà títí kó tó rọ́mọ ni, Isaac gbàdúrà kó tó rí ni, bẹ́ẹ̀ ni Jacob náà ó gbàdúrà. Ẹni tí ọkàn rẹ̀ fẹ́, jẹ́ pé ó wù lọ́kàn rẹ̀, ó pẹ́ kó tó bímọ. Ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró, hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù lórí ayé mi, Ọlọ́run dúró, hallelujah.
Kágbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró, hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu,
Kágbára èṣù wọlẹ̀, kágbára Ọlọ́run dúró.
hallelujah.
Hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró,
Kágbára Hallelujah.
ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró, hallelujah.
Kágbára Hallelujah.
Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀.
Kágbára Ọlọ́run dúró.
Hallelujah. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀. Rekapapa libragadaya, rekapa libragadagada. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀. Rokapasita libragada, jekapradayababo. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù láyé rẹ lórúkọ Jésù. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára gbàdúrà Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Gbàdúrà. Ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlẹ̀, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ó gbàdúrà. Bá a ṣe kọrin, Olúwa ní gbogbo àwọn tó wà ní àdúrà yìí ò ní lọ lásán. Bẹ́ẹ̀ ni, ó ní gbogbo àwọn tó wà ní àdúrà yìí wá, wọn kì yóò lọ lásán. Bẹ́ẹ̀ ni, ò kì yóò lọ lásán. Ẹni tó ṣèlérí lè ṣe bẹ́ẹ̀ o. Ẹni tó ṣèlérí lè ṣe bẹ́ẹ̀. Mi máa ń tó gbé wá lónìí, mi máa ń tó gbé wá sínú àdúrà yìí, mi máa ń tó fẹ́ gbà. Ẹni tó bá pé lóòótọ́ ọ̀rọ̀ rẹ̀ ni, ẹni tó ṣèlérí yẹn, ó lè ṣe bẹ́ẹ̀, ó sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ó lè ṣe bẹ́ẹ̀, ó sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká, agbára rẹ̀ ká. Ó gbàdúrà, Jésù dójú ti ọ̀tá nú ayé mi. Ojú kò tì wọ́n, ọ̀tá yóò mófo. Gbogbo àwọn tó ń wù ọ́ pé kò ṣubú, kò ṣubú, kò ṣubú, ẹgbẹ̀ta lórí ọ, ọ̀pọ̀lọpọ̀ ń wù ọ́. Kò sẹ́ni tó rí mi, kò sẹ́ni tó mọ ibi tí mo wà, kò sẹ́ni tó mọ tí mo ń ṣe. Òun tanra rẹ ni o. Bẹ́ẹ̀ ni, òun tanra rẹ ni. Tí ogun èèyàn ò dìde sí ọ, ogun Sátánì dìde sí ọ, àbí tó o bá jẹ́ ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, tí ogun èèyàn mi tiẹ̀ lọ́rẹ̀, mo ṣe ń ṣe, èmi tèmi, mo nice, mo fẹ́ anybody, mi ro bí kèèyàn kan, bó o ṣe rò wọ́n rò pọ́n rò fún ọ. O rẹ́rìn jù, ọ̀tá ń bínú pé kí ló ń ṣe náà, ẹ̀rín ẹ̀ ti pọ̀ jù, kò rí nǹkan kan ni. Ó gbàdúrà, Ọlọ́run dójú ti ọ̀tá nú ayé mi. Ohun tán ní mi lè ṣe jẹ́ ń gbé ṣe, ohun tán ní mi lè gbà jẹ́ ń gbà, ohun tán ní mi lè dà jẹ́ ń dà. Wọ́n sọ fún Jósẹ́fù, àwọn ẹbí rẹ̀ ló sọ fún, ó ní a ó mọ̀ bí àlá rẹ̀ yóò bí tí ó já sí. Ohun tó sọ pé ó ṣe yẹn, a ó mọ̀ bí tí ó já sí, a ó rí bí tí ó gbé gbà. Àwọn gbógun tì í, ṣùgbọ́n Ọlọ́run dójú tì wọ́n. Ó gbàdúrà, Ọlọ́run dójú tì ọ̀tá mi lónìí. Ọ̀tá mi jọ mọ̀fọ̀, ọ̀tá ayé mi jọ mọ̀fọ̀, ọ̀tá ìrìn àjò mi jọ mọ̀fọ̀. Ọgbogbo tó bọ̀ jáde, tó bọ̀ jáde, Dágbére fún tó tẹ̀lé ọ jáde. Gbogbo tó gbọ́ nípa ayọ̀ rẹ tó ń bínú, ọ̀tá mi jó mọ́fò, ọ̀tá mi jó mọ́fò. Àmà sáyidà kúlà kàtà yìí dàgàbà. Àwọn gbàdúrà, ọ̀tá mi jó mọ́fò, ọ̀tá ayé mi jó mọ́fò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ń ka Bíbélì, mo ń wo ọ̀rọ̀ yẹn dáadáa, ó wá yé mi. Ẹ̀sìkáyà ó jẹ́ ẹni tó sin Ọlọ́run tọkàntọkàn, ṣùgbọ́n wá bí ọmọ pòkì ẹ, ó wá bí ọmọ pòkì, ó wá bí Mànásè. Mànásè ó bẹ̀rẹ̀ sí ṣe ohun tó wù, ó bọ̀rìṣà, ó gbé òrìṣà wọnú ilé Ọlọ́run lọ. Ó ṣe, ṣùgbọ́n Ọlọ́run wá kọ́ ní ọgbọ́n. Bí ẹni pé ó gbé ọkàn rẹ̀ sí Ọlọ́run, ó gbé sókè sí Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run tẹríba. Ìwọ̀n la fi gbé Mànásè ọba. Ìwọ̀n la fi gbé Mànásè ọba. Bàbá, ẹja ńlá tó ń domi ayé mi rú, bàbá fi wọ́ gbé kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi mú so. Ìwọ la fi gbé Mànásè ọba. Wọ́n fi gbé. Ìwọ la fi gbé Mànásè ọba. Jésù, ẹja ńlá tó ń domi ayé mi rú, bàbá fi wọ́ gbé kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi mú so. Ìwọ la fi gbé Mànásè ọba. Wọ́n fi gbé. Ìwọ la fi gbé Mànásè ọba. Jésù, ẹja ńlá tó ń domi ayé mi rú, bàbá fi wọ́ gbé kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi. Bàbá, ìwọ la fi gbé Mànásè ọba. Lórúkọ Jésù, ìwọ la fi gbé Mànásè ọba. Jésù, ẹja ńlá tó ń domi ayé mi rú, bàbá fi ìwọ gbé kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi. Ó kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi. Ó yá o, kìnìún ayé tí alẹ̀
mọ́ mi, bá mi.
Ọ̀tá tó wá lójú àlá,
Ayé tí alẹ̀
tó wá ní ìrìn àjò rẹ gbogbo, Jésù mú kìnìún ayé tí alẹ̀. Ó yá lórúkọ Jésù. Ó yá o, kìnìún ayé tí alẹ̀ mọ́ mi,
Bá mi mú so.
Kìnìún ayé tí alẹ̀ mọ́ mi, bá mi Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
mú so. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ó ní Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ sẹ́. Ọwọ́ rẹ dà.
Mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ó ní Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó tó gẹ́. Yé Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ o. Dìde Ọlọ́run. Ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Mi gbọ́.
Ọlọ́run mi wá ràn mí
Ó tó gẹ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́ sẹ́. Dìde, dìde, dìde. Ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Mi gbọ́. Wá ràn lórúkọ Jésù, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá, dìde kíákíá. Ó yá, Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run mi wá. Ó yá tó gẹ́. Ọlọ́run ipò ẹrú yìí tó jẹ́ Olódùmarè. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Àìrọ́mọbí tó gẹ́. Àìsàn yìí tó jẹ́ Olódùmarè. Ó lọ́rùn mi wá ràn mí lọ́wọ́. Ó yá lórúkọ Jésù. Ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Mi gbọ́. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. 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 Lórúkọ Jésù.
Wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Óyá, óyá dìde. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. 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 Mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ó gbàdúrà, gbé ọwọ́ rẹ sókè sórí rẹ. Ọlọ́run ràn mí lọ́wọ́ sẹ́. Àní mo fẹ́ ṣeré, mo fẹ́ láyọ̀ sẹ́. Ire wù mí, mo fẹ́ káyé kó kí mi kú oríire. Mo táyé fi ń dun ayé mi tó ní mi ìrírí gbàsẹ́. Mo táyé fi ń dun ọ̀nà mi tí Ọlọ́run bá ti dìde. Àníjọ́ tí Ọlọ́run bá dìde sí ìran tí ọ sí lójú ti ọ̀tá rẹ̀. Àníjọ́ tí Ọlọ́run bá ti dìde. Ah, njọ́ mò ń gbàdúrà, mò ń gbàwẹ̀, mo rí, ah, Ọlọ́run ò tí ì dìde ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Njọ́ tí Ọlọ́run bá dìde sí, tó dìde torí tiẹ̀ pé ẹ ó tó gẹ́, ọ̀tá rẹ̀ mú fúnjọ yẹn. Ó sì lè fọ́ lè sì lè mú gẹ́ kí Ọlọ́run kó síbẹ̀. Ohun tó ní pé kó ké pe Ọlọ́run. Ó ní ẹ ké pè mí nígbà ìpọ́njú, ẹ̀yin mi ó sì dá yín lóhùn. Èmi ò fún wọn lágbára tí ẹ kò mọ̀ yìí. Ọlọ́run ó fi bí ìṣúra òkùnkùn fún ọ. Àwọn ló sọ rẹ di ọ̀rọ̀ ọ̀nà rẹ wíwá, òun ó sọ di títàn. Ó gbàdúrà níṣẹ́, ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ. Ọlọ́run dìde fún mi, ràn mí lọ́wọ́, fún mi ní ohun tí ọkàn mi ń fẹ́, fún mi ní ohun tí mo béèrè. Masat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 a labratatatatata labratata. Gbàdúrà kí Ọlọ́run kó ràn lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn ìrìn àjò mi lọ́wọ́. Olúwa ràn àwọn ọmọ mi lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Masatatatata labratata labratata labragadagada labragadagaba. Wáyà béèrè fún ìrànlọ́wọ́ náà. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Masatatatata lebratọtẹlẹba. Mo àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Agbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba. Ọwọ́ Ọlọ́run ló wà. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Ṣe kíákíá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba.
Tó dá mi.
Gbogbo èèyàn tó sọ pé kò ní ṣeé ṣe, ó dára kójú kó tì wọ́n. Gbogbo èèyàn tó ní kò ní rí gbègà gbàṣẹ́, ó dára kí Ọlọ́run kó dójú tì wọ́n. Torí pé Ọlọ́run ló gbójú rẹ sókè. Ó ní èmi ó gbójú mi sókè wọn ni níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa ọba tó dé òun wáyé. Ó ní kí Ọlọ́run kó dìde nítorí tiẹ̀ lọ́dà. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó ṣe kíákíá. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba Bàbá, má fi mí sílẹ̀ o.
tó dá mi.
Bàbá, má jẹ́ kí ìyà jẹ mí. Mo fẹ́ kó gbàdúrà ni.
Ọwọ́ Ọlọ́run ó ní kò sẹ́ni tó rò kó gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Tó ẹ pé Ọlọ́run ló ń fi ire fún ènìyàn, ó ní kó fi fún ọ. Mo ti béèrè bàbá múlẹ̀. Mo ti wá Ọlọ́run jẹ́ kí n rí gbà. Jẹ́ n rí ìyanu kó ṣẹlẹ̀. Bàbá ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ò ọba tó dá mi bàbá. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ ò ọba. Bàbá bàbá mo gbójú sókè sí ọ, àpáta ayérayé. Ojú mọ́jọ tí mi bàbá lọ́dọ̀ rẹ̀ ò ọba. Bàbá mi o, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ rakaili bá sídáyà. Bàbá bàbá mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. O bàbá mi o, ayi sakayi dàbàbò, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o ọba. Mo gbójú sókè sí ọ, mo gbójú sókè sí ọ. Lẹ́bùrà kàtó bìlàgòdòbà lẹ́bùrù kò pùsùtà làkùràkàdà. Mo gbójú sókè sí ọ, sókè sí ọ, àpáta ayérayé o.
Ìrànlọ́wọ́
Mi bẹ lọ́dọ̀ rẹ̀ o ọba.
Tó dá mi.
Mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa arábìnrin yìí. Olúwa ní pé ẹkún ìsun tó ń sun kó òun ó mú kúrò. Ẹkún ìsun tó ń sun nínú, tó ń sunú ọkàn rẹ, kó òun ó mú kúrò. Olúwa ní kí n sọ bẹ́ẹ̀ fún ọ pé arábìnrin gbọ́ ọ̀rọ̀ Olúwa pé ẹkún tó ń sun sínú, tó ń sunú ọkàn rẹ, pé òun ó mú kúrò, pé òun ṣèlérí fún ọ pé ayọ̀ yóò jẹ́ tiẹ̀, pé òun ṣèlérí fún ọ bí ọ̀nà rẹ yóò là, pé òun tó béèrè yẹn òun ó múlẹ̀ aláwọ̀. Ìyá kakaliba kúra kaida mayili kiriba asaida masaida kailiba kailiba. Ọlọ́run tí kì í ṣèké masuda kailiba koriba tí kì í ṣe parọ́ yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Masaida, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o ọba tó bàbá mi o.
Sí ọ, àpáta ayérayé o.
Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o ọba.
Ọba tó dá mi.
Ó mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o ọba.
Ọba tó dá mi.
Bàbá mi bàbá.
Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o.
Màkàyìbà kó sòtò lè bò.
Ìrànlọ́wọ́ bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi.
Bàbá mi o.
Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o.
Nandala
Ìrànlọ́wọ́ bẹ lọ́dọ̀ rẹ̀ o,
ọba tó dá mi. Mi fẹ́ gbà alákòókò, á sórí ọ̀fẹ́ báyìí. Ṣùgbọ́n wọ́n ṣe ń kọrin yẹn, gbogbo ohun yẹn, Olúwa ní ká gbàdúrà yìí lẹ́ẹ̀mẹ́ta. Ó ń láti lọ́kọ́ wá bẹ̀rẹ̀ sí rí ohun tó bẹ̀rẹ̀ sí ṣe ẹnu ayé rẹ̀. Àdúrà yẹn, ohun tí mo gbọ́ yẹn pé Olúwa pa mí láṣọ dà. Bẹ́ẹ̀ ni, a ó gbàdúrà yẹn lẹ́ẹ̀mẹ́ta, ó sì béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, á sì ṣorí ọ̀fẹ́. Ṣùgbọ́n ìyá gbómi wá wá, wọn tá a bá ti bọ̀ ní àdúrà yìí, wọn ní ká gbé omi dání, bá ti ń bọ̀, Olúwa ní pé òun ó lo omi láti ṣe ìyanu. Hallelujah. Olúwa ní pé òun ó lo omi láti ṣe ìyanu. A ó gbàdúrà yẹn, ìgbà mẹ́ta la gbàdúrà yẹn, ó sì béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ó sì ṣe oore ọ̀fẹ́. Olúwa jọ̀ọ́ pa mí láṣọ dà. Olúwa jọ̀ọ́ pa mí láṣọ. Ọ̀pọ̀lọpọ̀ mo ti rí rí. Ohun tí mo mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ń wọ aṣọ míì lẹ́pẹ́ kò ṣe ohun tó ń wọ̀ yẹn, wọ́n lè wọ agbádá, wọ́n lè wọ nǹkan, ṣùgbọ́n ohun tó ń wọ̀ sínú ayé wọn ó yàtọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì fi múlẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Joshua ó wọ aṣọ, ṣùgbọ́n ohun tó wọ̀ sọ́rùn ìrírí ni o. Ohun tó wọ̀ sọ́rùn tí gbogbo èèyàn ń pọ́nlé, ó wà lọ èbó, ó níṣẹ́ tó dáa, ṣùgbọ́n èrí ló gbé wọ̀. Èṣù wa ń le, èṣù wa ó ti lọ, lọ, ò ní lọ. Ọlọ́run pa mí láṣọ dà lónìí, fi aṣọ ògo wọ̀ mí. Ọlọ́run pa aṣọ mi dà, gbogbo ohun tí mo wọ̀ sọ́rùn, gbogbo ohun tí àyà ọmọ mi wọ̀ sọ́rùn, ìtìjú yóò sá lọ nínú ayé rẹ látòní lọ.
Wọ́n pọ̀ orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Orúkọ Jésù. À ń gbàdúrà ní ìgbà mẹ́ta ni. Ó sì béèrè ohun tó fẹ́, á sì ṣoore ọ̀fẹ́. Ó gbàdúrà, ó pọ̀ orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run pa mí láṣọ dà, wọ̀ mí láṣọ ògo, wọ̀ mí láṣọ iyì, wọ̀ mí láṣọ ìgbéga. Ìgbà tó bá gbàdúrà yẹn tán, kó ó bẹ̀ sí wo ayé rẹ wò. Tó bá pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ lótìtọ́, ó bẹ̀ sí rí ìyàtọ̀ láti sísìn lọ. Ó pọ̀ orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run pa mí láṣọ, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run pa mí láṣọ dà. Rẹ́ka pàkà gbàdúrà sẹ́, mo ní kó gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó pa láṣọ dà lónìí. Kó wọ̀ ọ́ láṣọ yìí, kó wọ̀ ọ́ láṣọ ẹ̀yẹ. Ní orúkọ Jésù, kó wọ̀ ọ́ láṣọ ògo. Olúwa pa mí láṣọ dà. Gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ àṣetì, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ àìsàn, gbogbo aṣọ àmúbọ́, gbogbo aṣọ èrò ẹ̀yìn. Ní orúkọ Jésù gbàdúrà. Olúwa pa mí láṣọ dà. Yá ta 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 lẹ́mbragadaba. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó pa aláṣọ dà. Ní orúkọ gbogbo aṣọ ìtìjú táyé wọ ayé mi, Ọlọ́run padà lónìí. Gbogbo aṣọ tí mo wọ̀ sọ́rọ̀, èyí tí ò mú iyì bá mi. Gbogbo aṣọ tí mo wọ̀ sọ́rọ̀, èyí tí ò mú ògo wá, tí ò mú ẹwà wá, Olúwa pa mí láṣọ dà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí i. Ìgbà kẹta, ìgbà kejìlá ń lọ yìí. Àníṣe Ọlọ́run alààyè ní kó pààrọ̀ aṣọ mi. Gbogbo aṣọ tí ayé wọ̀ mí sẹ́. Mo fẹ́ ká mọ kíní kan o. Ṣé rí ogun ẹ̀mí ó ju ogun tó fojú rí lọ. Bẹ́ẹ̀ ni, ó lè má yí ọ pé kí ni aṣọ mò ń padà, aṣọ wọlé. Ọlọ́run kankan tí èèyàn ké pé ò fojú rí, ó sì ṣe ta lè fojú rí. Bẹ́ẹ̀ ni, ogun ẹ̀mí ó ju nǹkan tí èèyàn fojú rí lọ o. Nígbà tó wá bá Èlíṣà, ó láwọn tó wà pẹ̀lú wájú àwọn eléyìí lọ. Àwọn tó sì dúró síwájú wọn, wọ́n kó ìbọn, wọ́n kó àdá dání. Ó ṣùgbọ́n àwọn tó wà táwọn tábà, àwọn tó wà nípa tiwa tá bá ṣí wọn lẹ̀, àwọn eléyìí lójú ẹsẹ̀ ni wọ́n sọnù. Ó gbàdúrà sẹ́, àníṣe bàbá mi wà, mo ní kó pààrọ̀ aṣọ mi sẹ́. Gbogbo aṣọ tí ayé wọ ayé àwọn ọmọ mi, gbogbo aṣọ tí ayé wọ ìdáwọ́lé mi gbogbo, ní orúkọ Jésù Ọlọ́run ọ̀run, mo ní kó pa mi láṣọ dà. Gbogbo aṣọ tí ayé wọ ìdílé mi pé nínú ìdílé yìí nǹkan tí ó rí báyìí fún wọn ni bí yóò ṣe máa ń ṣẹlẹ̀ rèé. Olúwa pa mi láṣọ dà. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Rẹ́kàpàkà ilébàkúrà káyìdá lẹ́pàkàtó bragada labragado sikele brade. Olúwa pa láṣọ dà lónìí. Olúwa wọ̀ mí láṣọ yìí, wọ̀ mí láṣọ ìbùkún. Gbàdúrà kí Ọlọ́run kó pa láṣọ dà ní orúkọ gbogbo yìí tí Olúwa pa mí láṣọ dà. Olúwa pa mí láṣọ dà lónìí. Pààrọ̀ aṣọ mi bàbá. Mo ní bàbá pààrọ̀ aṣọ mi. Mo ní bàbá pààrọ̀ aṣọ mi. Bàbá pààrọ̀ aṣọ mi. In the name of Jesus. Bàbá pààrọ̀ aṣọ mi. Gbàdúrà kí Ọlọ́run kó pààrọ̀ aṣọ rẹ lónìí. Olúwa pààrọ̀ aṣọ mi lónìí. Olúwa pààrọ̀ aṣọ mi o. Olúwa pààrọ̀ aṣọ mi láṣọ yìí. Wọ̀ mí láṣọ ìgbéga. Látàdàdà bàbá sàkàtàyà. Rẹ́kàbà sàkàtàlẹ̀. Lẹ́bragàdà. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó kọrin kó tó gbà, kó tó gbà. Jésù yìí Ọlọ́run ló jẹ́. Jésù yìí o alágbára ni. Òde o yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o ọba ìyè. Jésù yìí o Ọlọ́run ló jẹ́. Jésù yìí o alágbára ni. Òde o yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o ọba. Mo ní kó jẹ́wọ́ rẹ̀ bàbá. Jésù yìí o Ọlọ́run ló jẹ́. Jésù yìí o alágbára ni. Òde o yóò tú mí sílẹ̀ o. Jésù yìí o ọba óyá. Jésù yìí o Ọlọ́run ló jẹ́. Jésù yìí o alágbára ni. Òde o yóò tú mí sílẹ̀ o.
Jésù yìí yóò bá sọ yẹyẹ. Óyá óyá ó Jésù yìí o, Ọlọ́run ló jẹ́, mo jẹ́wọ́ rẹ̀. Jésù yìí o, alágbára ni, ó dé o, ó tú mi sílẹ̀ o. Ó Jésù yìí o, ọba, óyá Jésù yìí o, Ọlọ́run ló jẹ́. Jésù yìí o, alágbára ni bàbá, yóò dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba, óyá Jésù yìí o, Ọlọ́run ló jẹ́. Jésù yìí o, alágbára ni, yóò dé o, yóò tú mi sílẹ̀ o. Jésù yìí o, ọba iye. Ó gbàdúrà, Ọlọ́run pààrọ̀ aṣọ mi sẹ́. Ọlọ́run mo gbé wá bọ́ lọ́rùn mi lónìí. Mo ní kó bọ́ lọ́rùn mi lónìí. Ọlọ́run mo ní kó bá aṣọ ìtìjú, aṣọ ẹ̀gàn, aṣọ ìfàsáyìn, aṣọ ẹ̀rù ẹ̀yìn, aṣọ ìtìjú, aṣọ àìrọ́mọbí, àìrówó, àìrígbàlù. Ọlọ́run bọ́ lọ́rùn mi lónìí. Ìwọ́jọ́ bọ́ ti Joshua, bọ́ ti tèmi náà. Ai kàyílà ká ṣàyídà mayiri kálíbù kọ́pà àlìbà afraka ìlà gbàdúrà kí Ọlọ́run kó bọ́ lọ́rùn rẹ̀. Ọlọ́run bọ̀, àní kó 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 bọ̀ sẹ́, àní kó bọ̀. Olúwa bọ́ṣọ ẹ̀gàn, Olúwa bọ́ṣọ ìtìjú. Bú àdúrà lórúkọ Jésù Kristi. Bú àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, bá a ṣe ń gbàdúrà, mo rí pé èèyàn kan ta ẹ̀jẹ̀ lẹ̀, bẹ́ẹ̀ kéèyàn ta ẹ̀jẹ̀ lẹ̀ lórí ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, bí mo rí dáadáa. Wá tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi. Ó yá sọ́dà dúrà, ó yá ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá kó wá tú mi sílẹ̀, ó yá ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, bàbá kó wá tú mi. Ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ọwọ́ rẹ̀ dà láyé, ó wá tú mi sílẹ̀. Ó yá ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá kó wá. Ó ẹ̀jẹ̀ Jésù tú mi sílẹ̀ bàbá láyé, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ó yá ó wá tú mi sílẹ̀. Ó yá lórúkọ Jésù, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá kó wá tú mi Bàbá tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ lórúkọ Jésù, kó wá tú mi sílẹ̀.
sílẹ̀.
Ó yá ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, Káfárì, ó wá tú mi sílẹ̀, ó wá tú mi sílẹ̀,
Ó wá tú mi sílẹ̀.
Kó wá tú mi sílẹ̀, kó wá tú mi sílẹ̀ lórúkọ Jésù, kó wá tú mi sílẹ̀.
Ó wá tú mi sílẹ̀.
Mo ní kó gbàdúrà, kó wá tú mi sílẹ̀.
Ó wá tú mi sílẹ̀.
Sílẹ̀. Bàbá mo ní pé yẹn kó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ kó ta ẹ̀jẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ wọn fi ṣèdídí ohun tó ṣe ẹ̀nu ayé rẹ̀. Òun ni Jésù sọ pé kéèyàn, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé èèyàn ò gbúdọ̀ jẹun tó lẹ́jẹ̀, torí pé ẹ̀mí ń bẹnu ẹ̀jẹ̀. Kí ni Jésù fi tẹ̀jẹ̀ sílẹ̀? Ó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀ ni. Ó sọ fún Jésù, mo tó fi ẹ̀jẹ̀ ewúrẹ́ ní orúkọ Jésù láti dèdí àṣetìnú ayé mi, ètò fi ṣèdídí ohun bí atakíní sílẹ̀ o, láti kó gba rẹ̀ ńlẹ̀. Lónìí Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù yí dànù lónìí. Ẹ̀jẹ̀ Jésù bàbá náà jẹ́. Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù bá agbára náà jẹ́ nínú ayé. Ẹ̀jẹ̀ Jésù kò bàjẹ́. Gbogbo agbára tó fi ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí ẹ̀jẹ̀ ẹyẹ, ẹ̀jẹ̀ ohun ẹranko láti ṣe ìbínú ayé rẹ̀, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù bá agbára náà jẹ́ lónìí. Káyé rẹ̀ kó gbọ́ òmìnira, ayé rẹ̀ kó gba ìtúsílẹ̀ lónìí. Lọ́nà òmìnira Ọlọ́run, lọ́nà agbára Ọlọ́run, lọ́nà agbára Ọlọ́run, lọ́nà agbára Ọlọ́run. Ọlọ́run ní àwọn èèyàn tó bá ti wọnú àdúrà wa, ó ní wọn ò ní lọ lásán. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, bèrè ohun tó fẹ́ Ọlọ́run. Ó yá bèrè, bèrè, bèrè pé kí Ọlọ́run kó ṣe báyìí inú ayé rẹ̀. Ó tó gẹ́, Olúwa ṣẹlẹ̀ inú ayé mi. Ó tó gẹ́, Olúwa ṣẹlẹ̀ fún mi. Ó láwọn tó bá tọ̀ wá olójú kì yóò tì wọ́n. Ó ní ẹ ké pè mí, ó ní wọ́n sì dáhùn. Mo ti ké pè ẹ́ bàbá. Olúwa dáhùn níbi ààyè ńlá. Sọ fún Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ nú ayé rẹ̀. Ògo kó jẹ́ tiẹ̀. Olúwa ṣe kankan, dá àwọn èèyàn yìí lóhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó wí níwájú Ọlọ́run, mo ní kó rí gbà, mo ní kó rí gbà. Ọ̀rẹ́ kó jẹ́ sí ìyanu. Bó o ṣe ń jáde níbí lónìí, ní orúkọ Jésù, mo ní kó wọnú rere lọ, mo ní kó wọnú ayọ̀ rẹ lọ. Ayọ̀ rẹ di púpọ̀. Mo ní ayọ̀ rẹ pọ̀ sí, ayọ̀ rẹ di púpọ̀, ayọ̀ rẹ pọ̀ sí. Ọlọ́run ti ń gbàdúrà, kó gbàdúrà rẹ, kó rí paṣàdúrà. Ò ní wí lásán, ò ní gbàgbànú àdúrà. Ní orúkọ Jésù, àdúrà kó jẹ́ fún ọ, àdúrà kó gbà fún ọ. Mo ní kí Ọlọ́run kó yọjú sí ọ̀rọ̀ rẹ, mo ní kó dá sí lónìí. Gbogbo tó jù ọ lọ, mo ní kí Ọlọ́run kó gbẹ́jọ́ rẹ rò. Ní orúkọ Jésù, ọ̀tá rẹ kó di ìtẹ̀mọ́lẹ̀. Ó lẹ́nu ọpẹ́, ó lẹ́nu ìyìn, ó lẹ́nu ọpẹ́. Ọ̀rẹ́ ó jà sọpẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Ogun èrò ẹ̀yìn lónìí ó ṣẹ́nu ayé rẹ̀. Làkàìlì bàkìdà bàkàìdà. Ogun èrò ẹ̀yìn lónìí ó ṣẹ́nu ayé rẹ̀. Alágbára tó mú ọ sọ, ní orúkọ Jésù, ó ṣubú lulẹ̀. Mo ní ó ṣubú lulẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹ̀yin tó ń gbàdúrà fún ìwòsàn, ó yẹ gba ìwòsàn, ẹ gbà mú láradá, ẹ gba ìwòsàn, ó yẹ gbà mú láradá, ẹ gba ìwòsàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Gbómi náà sókè, mo yí omi ìṣímà. Agbá àṣẹ Ọlọ́run kó wọ omi náà lọ. Agbá ìmúradá kó wọnú omi lọ. Omi kó gba ìwòsàn, omi kó gba ìtúsílẹ̀. Àdúrà rẹ yóò gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Mẹ́ka fi sọ́kàn nígbà àdúrà yóò sì wà ní oṣù tó ń bọ̀. Oṣù tó ń bọ̀, Sátọ̀dé kejì nínú oṣù ní àdúrà yìí ní ẹgbẹ́ bí aago 9. Àwọn aláìka ká sọ fún àwọn èèyàn, àwọn àtàbà láti ràn láti fún àwọn èèyàn ní flyer, ẹ jẹ́ ká sọ fún wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tàbá àti ká mú ọrẹ wa wá, tàbá ti lọ kakọ̀ fi ọrẹ wa síwájú Ọlọ́run mẹ́ẹ̀, wọ́n á gbégbá ọrẹ síwájú mẹ́ẹ̀. Tàbá ti lọ kakọ̀ fi ọrẹ fún Ọlọ́run, ẹ ká gbàdúrà, ká ṣoore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó bùkún fún ọrẹ rẹ. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Ìbùkún Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Ọwọ́ ńlá tó ju ọwọ́ èèyàn lọ, tó ju ọwọ́ ọ̀tá lọ, ọwọ́ Ọlọ́run, mo ní kó fa àánú ayé rẹ̀. Mo ní kí ìwọ kó mọ̀ ọ́n, ará àdúgbò rẹ̀ kó mọ̀ kó dénú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Jésù Kristi Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó bọ́ ọgbẹ́ oní ìṣẹ́gun. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.